Àti ti wà lẹ́fọ̀ ẹ̀fọn àlàyé láwa ẹ̀yọ́ ọmọ lókè ló mọ̀kè eégún òkèlè ṣe fẹ́ kó sọ àádọ́ta a ti fẹ́ bọ́ sí gbòòrò ayé. Àmọ́ lẹ́ni special thing ni mo fẹ́ ṣe, nǹkan tó yàtọ̀ ni, and mo dẹ̀ wà nígboro torí èèyàn kan tó special tó dẹ̀ ń ṣe special díẹ̀ lẹ́ni, ìyẹn Ẹnjìníà Ìdòwú Dàda Ọlámilékan, aka Ẹnjìníà Dọ́là, tí èní jẹ́ àyájọ́ ọjọ́ ìbí ẹ̀. Àwọn ìbéèrè mi láàrin ìlú Ẹ̀fọ̀n lẹ́ni láti celebrate Engineer Dollar ni ká ṣe token give away lórúkọ Engineer Dollar fáwọn èèyàn, ká béèrè béèrè ṣékíní, ká dẹ̀ fún wọn ní owó token. Olúọmọ presenter ló kọ mi, let's go there.
Olúọmọ, Olúọmọ la fẹ́ máa gbọ́.
Olúọmọ Federation.
Ṣé ṣọ́ọ̀ṣì níbí ni àyìn ni àbí restaurant? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá wo kámẹ́rà. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ mú ṣàánú wa. Ẹ máa bọ̀, wọ́n mú ṣàánú. Ṣé ilẹ̀ tó ń jẹ́ ń bí?
Bẹ́ẹ̀ sà.
Ṣé Yorùbá ní?
Bẹ́ẹ̀ sà.
Ọmọ Ẹ̀fọ̀n.
Lágbára Ọlọ́run.
Ọmọ Ẹ̀fọ̀n.
Bẹ́ẹ̀ sà.
Kí ló dé tẹ́ wá jọ Ìgbò báyìí?
Bọ́lá ń ṣiṣẹ́ nìyẹn.
Ọmọ Ẹ̀fọ̀n níbẹ̀ ṣe wà.
Bẹ́ẹ̀ sà.
Àdúgbò yín?
Ìmọ̀lẹ́kẹrẹ.
Tó ti bí yín ni mò ń sọ.
Ok.
Family house yín.
Family house mi. Àdúgbò náà nìṣá.
Àdúgbò yìí náà ni. Bọ̀ Ìmọ̀lékere láwà yìí.
Bẹ́ẹ̀.
Ìmọ̀lékere. Ṣé Ìmọ̀lékere ni àbí Ìmọ̀lékere?
Ìmọ̀lékere.
Àmọ́ ù náà máa ń pè. Ìmọ̀lé.
Ìmọ̀lékere.
Ìmọ̀lékere.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Kí lórúkọ yín?
Olúwaṣeun.
Kí lórúkọ ilé oúnjẹ yín?
Olúwaṣeun Abídèmí.
Olúwaṣeun Abídèmí.
Bẹ́ẹ̀ sà.
Ní Ìmọ̀lékere.
Bẹ́ẹ̀.
Ilé oúnjẹ tó tóbi báyìí.
Bẹ́ẹ̀.
Bó lè ṣe ráyè kọ́lé oúnjẹ tó tó báyìí sí bíbá ìtẹ̀tẹ̀ wá gbé sí Ìmọ̀lékere níbi tẹ́ gbé sí bíi gáràjì bíi.
Iṣẹ́ Ọlọ́run náà ni sà.
Olúwaṣeun Abídèmí, ilé oúnjẹ tó gbafẹ́. Mo máa taste oúnjẹ yín o. Àmọ́ just before then, ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, tẹ́ bá ti gbà máa fún yín ní 1,000 péré. Ṣé lè kí oríkì Ẹ̀fọ̀n?
Mi ò lè kí oríkì Ẹ̀fọ̀n.
Bí mo dẹ̀ ṣe láìkì kí n fún yín lówó tó o. Ẹ jẹ́ kí n tún béèrè another one.
Okay.
Kí lorúkọ kábíyèsí ọba Ẹ̀fọ̀n lẹ́kùnrẹ́rẹ́? Kò sí nǹkan tí ń bọ̀bọ̀ yìí mọ̀ ju.
Emmanuel Aládégbèmí.
Rárá, Emmanuel náà nífẹ̀ẹ́ ni. Sọ́pọ̀ tí lọ́jọ́ bọ̀bọ̀ yóò mọ̀ ju pé kó dáná kó dáná nìkan. Mo dẹ̀ fẹ́ fún ní ₦1,000 torí birthday Engineer Dollar, Engineer Ìdòwú Dàda Ọlámilékan, aka Engineer Dollar. Mo fẹ́ ṣe give you 1,000 fún, àmọ́ kò gba ìbéèrè mi, ẹ jẹ́ kó ti lọ, àádẹ́ tún lọ fún ẹlòmíì. Orí mọ́mí ìbọn ṣe beautiful. Ṣọ́mọ Ẹ̀fọ̀n ni?
Ọmọ Ẹ̀fọ̀n ni mí.
Ọmọ Ẹ̀fọ̀n dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ gbé lẹ́fọ̀n. Kábẹ́ ọgbọ́nrin lẹ́fọ̀n.
Ọmọ ọba lọ́jà ni mí, ilé ọba lọ́jà ni.
Ilé ọba lọ́jà. Kọ́tà wo ni ọba ní ọba lọ́jà yìí?
Ọba Olú quarters.
Ọba Olú quarters ni. Kí ló kọ yín?
Mrs. Abiodun Esther Bọ́lá.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, tẹ́ bá ti mọ̀, máa fún yín ní token.
Okay.
Ṣé lè kọ Ẹ̀fọ̀n anthem?
Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, ìdúlé àwọn ẹ̀fọ̀n kú mòye. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, ẹ̀fọ̀n ìdúlé àwọn ẹ̀fọ̀n kú mòye. Èyí ò làáké lẹ́fọ̀n, Ọlọ́run làbáríà. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, ìdúlé àwọn ẹ̀fọ̀n kú mòye.
Ó dàbí ìgbà tí ẹ sọ pé 1, tẹ wá sọ pé 9 10.
Ok.
Gbogbo tààrin ẹ̀ ibo lẹ gé sí?
Àgbà náà ti dé.
Ẹ gbìyànjú náà. Ó dà jẹ́ kí n béèrè ìbéèrè mi lọ ibo yẹn mọ̀ gbà. Kí lorúkọ kábíyèsí ọba Ẹ̀fọ̀n?
Ọba Adésànyà Aládéjàre, Emmanuel Adésànyà Aládéjàre.
Ẹ pàtẹ́wọ́ fúnra yẹn gbà yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní token 1,000. Ẹ wá sọ pé happy birthday sí Engineer Dollar.
Ok.
Ẹ sọ pé happy birthday sí Engineer Dollar.
Happy birthday sí Engineer Dollar.
Ẹ bá mi ṣàdúrà fún.
Ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ̀mí gígùn àti àlàáfíà. Ikú ò ní pa ẹ́ o.
Eléyìí ọdún tó ń bọ̀ àti sojú ẹ̀mí ẹ̀ láyọ̀ àti àlàáfíà, wà pẹ́ láyé o. Ẹ ṣé.
Bàbá, ṣé ọmọ Ẹ̀fọ̀n ni?
Yes.
Ọmọ Ẹ̀fọ̀n dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ lẹ́fọ̀n?
Ah, ẹ̀bẹ̀ fún ọmọ wa ẹ́.
Kábọ̀ gbọ́nrin lẹ́fọ̀n.
Mọ́lẹ́kẹrẹ.
Òmọ̀lékere. Kọ́tà wo ni Mọ́lékere wà?
Ọ̀bàlú.
Ọ̀bàlú ni Ní Mọ́lékere wà.
Quarters. Bẹ́ẹ̀ni, Ọ̀bàlú.
Mo fẹ́ béèrè béèrè kékeré lọ́wọ́ yín.
Ok.
Tẹ́ bá ti gbà, mo fẹ́ fún yín ní tókì.
Ok.
Ẹ kí oríkì Ẹ̀fọ̀n.
Ah, ẹ̀dú ilé àwọn ẹ̀fọ̀n kú mòye, ọmọ olókè ló mọ̀kè gùn. Màá mọ̀ pé òkè náà gùn olúlé àwọn màá ti mú gbà mí dání. Ọmọ olókè ló mọ̀kè gùn. Òkè rú yọ̀gbù, òkè kémi ya fọnná, òkè sọra dọ́ta.
Kí lorúkọ ọba Ẹ̀fọ̀n?
Aláàyè, ọmọ ọba lòfọ̀n, aláyébọrẹ.
Orúkọ wọn gangan gan kọ́?
Adésànyà, ọba Adésànyà Aládéjàre.
Agúnsóyè the second.
Agúnsóyè the second.
JP.
Yes.
PhD, CON, ọba lòfọ̀n.
Ó gboyè gan
Aláyé mọ́rẹ̀, aláyé jùlẹ̀ fún aláyé.
University of Lagos.
Lecturer ni wọ́n.
Lecturer ni wọ́n ní University of Lagos, ibẹ̀ ló ti wá kọ́ ti wá jọba.
So kábíyèsí ti lecture rí?
Dáadáa dáadáa, University of Ife náà ti mú wọn wá wá jọba.
So ọ̀mọ̀wé lọ́ba wa?
Ah, ọmọwé gidi.
Wọn bí bóyá bíi secondary school lásán náà kàn ká.
Láyé láyé, ó kàwé gidi.
Wọ́n á gbóyìnbó gidi nìyẹn o.
Ah, gbóyìnbó. Gbóyìnbó dáadáa.
Ṣèbẹ́ yìí náà kàwé?
Ìgbà ayé àwọn bàbá wa, wọn arán mọ́lé sùkúrù, ṣùgbọ́n mo lọ Awólọ́wọ̀, mo jáde primary six.
Lẹ́dẹ̀ ṣe ń sọ òyìnbó dáadáa tẹ́ ṣe sáǹdì báyìí.
Ah, kí ni mo fẹ́ ṣe?
A jẹ́ pé ilé ẹ̀kọ́ ìgbà yẹn dájú àsìkò yìí lọ.
Ilé ẹ̀kọ́ ìgbà yẹn sí nǹkan, mo primary three mo wà tí mo ti ń kọ lẹ́tà.
Primary three?
Primary three ni mo wà, á lè fi ilé ìwé àgbà yẹn, á lè fi wé tàsìkò yìí.
Àmọ́ ẹ ti dàgbà kẹ́ tó jáde primary six ńgbà náà.
Ah, Ọlọ́run tó ní bá a máa lọ sí sùkúrù ní 1955 làwólọ́wọ̀ dálé sùkúrù ọ̀fẹ́ sílẹ̀.
Ẹ sì ti dàgbà ńgbà yẹn.
Àmọ́ ìgbà yẹn mo ti rìn láti oko wa ọ̀nà Adó kaba ọmọ tá àwòrẹ́.
Ẹ ìta òrẹ́.
Ọmọ tá òdó. Òpópó gbọ́rọ̀ yẹ tó bá fẹ́ dà fírí òpópó yẹ bẹ́ẹ̀ inú èèyàn rẹ̀ tó nínú mọ́tò. Ibẹ̀ lọ́ríta oko wa. Mo ti máa ń ruṣu márùn látòkò wa tá a máa fẹsẹ̀ rìn. Ayé ìgbà yẹn mọ́tò mi ló ọ̀nà tán kọ́kọ́ da ọ̀dà ẹ̀yẹ ojú mi ni Awólọ́wọ̀ ọ̀dàn tó kọ́kọ́ lọ sádùn Awólọ́wọ̀ lọ́dọ̀dà sí.
Ẹ ti fẹ́ tóbi, ayẹ́pẹ́ ẹ ti fẹ́ tóbi ọmọ 80 ọdún ni.
Yes.
Ẹ lóra yín lòkulò.
Ah.
Torí ẹ ṣe ń dán dáadáa.
Normally ìgbà tó da dáàdì mi kú ní 1967, mo wá lọ sékòó ní 1968. Èkó yẹn mo ti wá wálé 20 and 20 sí tí mo padà wá sílé. Èkó yẹn mo wà.
A jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà, ẹ sì lè bí sọ́mọ yín nìyẹn.
Normally kọ́lọ́hún kó dá ọmọ sí fún ọlọ́mọ. Mo ìyàwó mi ìkan lára ọmọ mi náà ṣe síbẹ̀ yẹn. Ara ìyáálé ìyàwó ẹ gbé wá sílé. Àwọn méjì ló ti kú nínú ọmọ mi, kan wà lẹ́yìn kùlé ńbẹ̀ yẹn. Èkó mo ti dẹ́fọ̀n bí náà wí ara tàkọ́kọ́ yẹn òyà mo wá lọ lé, mo lọ sékòó, mo lọ mu àtọ́jú ẹ̀. Ìgbà tó yá náà pè wọ́n níbi iṣẹ́ pé wọ́n máa ṣe ìtẹ̀ka kan pé ẹsẹ̀ tó lè ṣe fún un pé kóun fúnra ẹ̀ lọ́lé lọ́kọ́ lọ sí Èkó yẹn. Along the way tó bá padà dé ló fall sick again, bó ṣe mo gbé lọ sí hospital. Hospital yẹn, ìgbà tá a ṣàwò pé bí gbogbo nǹkan ṣe rí, ọjọ́ tí mo lọ withdraw ẹ̀ lọ hospital bẹ́ẹ̀ náà là á fẹsẹ̀ ilé tán, ọjọ́ yẹn gan ló kú.
Ọlọ́run á dùn yín nú.
Àmín, àmín.
Ẹ ní rí ìbànújẹ́ mọ́ láíláí.
Àmín, àmín, àmín.
Àwọn tó kọ́ Ọlọ́run á dá yín sí fún wọn.
Àmín.
Ẹ ní fọwọ́ gbé kankan sí mọ́.
Àmín o ṣé bàbá mi ò tiẹ̀ náà dà.
Ẹ̀mí yín á dẹ̀gùn.
Àmín.
Ẹ wà ní ṣàìsàn náà.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní rí ìbànújẹ́.
Àmín, àmín.
Ẹ kọ́kọ́ gbà ní, ẹ gbà ní. Ọkàn mi kàn tiẹ̀ yà pé kí nǹkan tí ẹ kí yín ni.
O ṣé, o ṣé bàbá mi.
Ẹ wàá ṣàdúrà fún ọmọ yín kan. Ẹnjìníà Ìdòwú Dàda Dọ́là lórúkọ ẹ̀. Èní làyọjọ́ ọjọ́ ìbí, ẹ bá mi ṣàdúrà fún.
Àjàyí Dàda, Lágbára Èdùmàrè, àsọdúnmọ́dún, àsoròmórò, lágbára Ọlọ́run, wàá dàgbà, wàá soríire, ìbànújẹ́ ò ní dé bá ẹ, oríire ò ní pàdé ìbànújẹ́ lójú ọ̀nà.
Ìdòwú Dàda.
Gbogbo ibi tó fẹ́ gadé láyé ẹ ò ní rẹ́ni tó máa rẹ̀ ẹ́ sílẹ̀. Òkè òkè bẹ́ẹ̀ náà bọ́jọ́ lágbára Èdùmàrè. Ó ti sọdún bẹ́ẹ̀, wàá ti ṣèmírìn, wàá ṣe 2026, Wàá ṣe 2027, wàá ṣe 2028, wàá máa ṣe lọ bẹ́ẹ̀ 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 títí dórí 150.
Àmín, àmín, àṣẹ.
Kọ́lọ́ máa fún èèyàn lágbára torí ibi bàbá mi sì ibi tán sùn sí nìyẹn. Mo sì ti dàgbà ju bàbá mi, ó tètè kú, ṣùgbọ́n wọ́n sì dàgbà ní wọn bá.
Ẹ̀yin wá dàgbà ju àwọn.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́.
Ṣé o.
Wọ́n ní happy birthday to Engineer Dollar.
Happy birthday, ọkùn Dọ́là, wàá soríire o.
Kí ló ṣe yín tẹ̀ ń yán? Mo rí yín tẹ̀ ń yán.
Ebi ni.
Ebi àbórùn?
Ebi.
Kí ló dé tẹ̀ tí jọ níwò yìí?
Kò sówó ni.
Owó wo ni o sì?
Kò sówó oúnjẹ.
Ẹ mọ̀ pé góòlù ló wà níwájú yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wà wọn tí wọ́n ju ráìsì lọ.
Ó ti wọ́n o.
Ẹ̀yin wá ń ṣa ẹ̀wà, ẹ wá sọ pé ebi ni, ebi ni. Ṣé wà lélẹ̀ àbó tìlí?
Ẹ̀wà, ẹ̀wà, ẹ̀wà.
Ṣé mo tìlí?
Mo mọ̀ òtílì.
Ẹ mọ fèrègèdè náà?
Gbogbo ẹ̀ ni mo mọ̀.
Ṣé jò tìlí rí?
Mo ti dáadáa.
Ṣó tìlí ṣì wà?
Ó sì wà o.
Lẹ́fọ̀n yìí?
Wọ́n máa ń rí wà.
Ṣọ́mọ ẹ̀fọn ní?
Ọmọ ẹ̀fọn ni mí.
Káàbọ̀ gbọ́n rẹ̀.
Ẹmọ ẹ̀jì gan ní mèrè.
Ẹ kí oríkì yín lẹ́jì gan.
Ìyá ọmọ ọlẹ́jì gan kọ́ mú ìyẹ̀nà sòrò. Ó mú ìyẹ̀nà sòrò. Ìyá lọmọ ọlọ́ni àsáré bùn mi. Àsá wẹ́ríwẹ́rí, àsá wẹ́ gbogbo ara lódò òrù.
Ọmọ ẹlẹ́jì gan mú yẹ̀nà ṣòro.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kì yẹn tán, ẹ̀jì gan yẹ̀nà tán kí mi tó tó kó dé mo kú ìyá ìbọn bí kì í kọ́.
Bẹ́ẹ̀ ni. Mo bẹ́ẹ̀ ni. Mo mọ délé ni.
Ibo ni family house yín lẹ́jì gan?
Ọmọ kẹ́ntì porúkọ níbi
Ẹ morúkọ family house yín.
Ògúndélé ni.
Ògúndélé ni.
Bẹ́ẹ̀ ni.
Ajẹ́pọ̀ ọmọ ẹ̀fọn gidi ni yín nìyẹn.
Ọmọ ẹ̀fọn gidi ni mí o.
Ẹ̀fọn lẹ́dẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀, ẹ̀fọn ni mò ń gbé.
Ẹ dárúkọ oko mẹ́ta tó jẹ́ oko ẹ̀jì gan.
Abẹ́ta.
One.
Abẹ́ta fine. Ọ̀nà bẹ́ẹ̀ ni. Èsòro ìgbò. Abẹ́ta àti Ẹ̀rìnmọ̀. Ẹ̀rìnmọ̀ ni.
Ìlú ń lù mà ní ẹni mọ̀.
Rárá, oko wa wà ń bẹ̀.
Ọ̀dà, ẹ má wọlé, ẹ jẹ́ n béèrè béèrè mi torí mo fẹ́ fún yín lówó ni o.
Ẹ béèrè.
Kí lorúkọ kábíyèsí ọba Ẹ̀fọ̀n?
Orúkọ kábíyèsí ọba Ẹ̀fọ̀n. Emmanuel Aládésànyà Adéjàre.
Ẹ sọ dáadáa.
Emmanuel Aládésànyà Aládéjàre.
Nígbà míì ẹ wá fi PhD CON JPC. Kí lorúkọ oyè wọn?
Orúkọ oyè wọn, kábíyèsí náà jẹ́ ọba Ẹ̀fọ̀n.
Ẹ wá sọ pé Agúnsóyè the second.
Agúnsóyè the second.
Ọba Lùfọ̀n.
Ọba Lùfọ̀n.
Aláyémọrẹ.
Aláyémọrẹ.
Aláàyè tìlú Ẹ̀fọ̀n Aláàyè.
Aláàyè tìlú Ẹ̀fọ̀n Aláàyè.
Ṣé kan tẹ ló kí oríkì Ẹ̀fọ̀n?
Oríkì Ẹ̀fọ̀n. Ẹ̀fọ̀n kún wòye. Ìyá ọlọmọ olóyè kówó kè gígùn.
Ẹ gbìyànjú.
Ẹ̀fọ̀n kí mi yá òkè kí mi yá fọnná òkè sọ̀rọ̀ àdọ́ta. Àbí?
Torí pé mo béèrè àwọn ìbéèrè tó pọ̀ lọ́wọ́ yín, ẹ dẹ̀ gbìyànjú dáadáa, àti pé torí pé ẹ jẹ́ ọmọ àdúgbò mi tó jẹ́ ọmọ Ẹ̀jìgan.
Bẹ́ẹ̀ni.
Màá fún yín ní 2,000.
Ẹ ṣé o.
Lórúkọ ẹnjìnìà Dọ́là. Ó yẹ bá mi ṣe happy birthday sí. Ẹ sọ pé happy birthday.
Happy birthday Dọ́là o. Igba ọdún ọdún kan o. Wàá tún sọ̀rọ̀ mi rí o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún o, wàá pẹ́ láyé o. Ẹ ní pẹ́pẹ́ ìyá o. Olúwa dá yín sí o, ẹ rọwọ́ kìbù àpò. Ẹ ṣé o.
Olúọmọ, Olúọmọ la fẹ́ máa gbọ́.
Olúọmọ Federation.